Ifá, ọgbọ́n, ìmọ̀ àti òye. Ifá lóhùn Olódùmarè.
Mo dẹ̀ ṣe ń bí ti ẹ̀gbọ́n àti ìyá àti bàbá. A fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣe kókó sí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá. Gbogbo wa ń sọ pé a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Yorùbá nation. Nǹkan tó wúni lórí tí ó da gidi gan ni, tó jẹ́ wípé ó jẹ́ kí gbogbo wa pátá kí a fi ara sí. Inú mi dùn pé bàbá wa Fágbénga ti wà níbí àti ọ̀jọ̀gbọ́n Ask, tó jẹ́ kí gbogbo wa, wọn àti kí bàbá Ọláyínká, gbogbo yín á rí yín o. Àti fìbà fọ́ lọ́jọ́ kí a tó wọlé. A dẹ̀ fìbà fún Elédùmarè àtàwọn ìyá wa àti èṣù náà. A fìbà fún bí mo ti ẹ̀ júbà èṣù, ṣùgbọ́n mo júbà èṣù ní ọkàn mi. Ẹ jẹ́ kí gbogbo wa náà ká júbà èṣù. Torí èṣù ni protector wa tí Elédùmarè fún wa. Òun ló ń ṣọ́ wa, òun làwọn bàbá wa gbà wípé ó ń ṣọ́ wa. Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ni. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. A sọ pé a fẹ́ gba Yorùbá nation. Ṣùgbọ́n èmi rò pé tí èèyàn bá fẹ́ ṣe nǹkan, ó jẹ́ kí èèyàn máa ní nǹkan tó ń pè ní, ń pè ní preparation. Bá ká máa ṣèjíròrò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nǹkan tí a fẹ́ gbà yìí, a fẹ́ gbà, a fẹ́ gbà, a fẹ́ gbà. Ṣé a ti tẹ́ nílẹ̀ àbá ti pọ́n mílẹ̀ dùn gbẹ? Ṣó yé yín? Wípé àwọn nǹkan kan, mo mọ̀ pé tí a bá dé bí wọ́n sọ pé a mọ̀ bá máa ṣe, ṣùgbọ́n mo mọ̀ pé bá ṣe ń ṣe lọ náà tá ń jà fún, là ń fa ara wa, ẹ pé ká jọ lọ, a sign petition. Ó jẹ́ kí a máa sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ìbéèrè mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọ̀jọ̀gbọ́n tó wà níbí. Tá a bá ń sọ̀rọ̀ pé Western education, Western education, mo fẹ́ béèrè, ṣé Western education, kí ni àwọn nǹkan pàtàkì jù lọ tí ó ti, èmi ò fẹ́ mọ̀ wípé ó ṣe báyìí, ó ṣe báyìí, ṣùgbọ́n nǹkan tó ṣe láwùjọ Yorùbá gangan ni ó jẹ́ kó kọjú sí wa. Kí ni nǹkan tó ṣe láwùjọ Yorùbá? Ṣé Western education ò dáa fún wa? Àti pé báwo làwọn bàbá wa ní ayé ìjọ́un ṣe ń ṣe? A lè sọ pé wọ́n mọ̀wé. A ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa tí wọ́n wàjà, ọba Ọ̀yọ́. Gbogbo nǹkan tó ń sọ, bí tó bá lọ síta, wọ́n ṣe ń bọ́ bá sọ̀rọ̀ pé ibi tó wà yìí ò gbọdọ̀ jẹun. Ẹ mọ̀ pé àwọn president yẹn náà, wọ́n ṣe máa, wọ́n máa ní state security service tó jẹ́ pé wọ́n máa wò pé àwọn ló máa kọ́ lọ wulẹ̀ wò. Gbogbo nǹkan tó bá sọ ńjọ́ yẹn tí mo lè tún, máa tún play. Ẹ jẹ́ kí n tún play kó ba lè yé wa bí a ṣe, wọ́n ṣe ṣe ìlànà wípé ọ̀rọ̀ oúnjẹ, wọ́n ṣe ṣe, wọ́n ṣe invent, wọ́n ṣe rí pé irin ṣe kókó nínú wípé tá a bá fẹ́ ṣe nǹkan, a fẹ́ ṣe ọ̀gbìn ni o, a fẹ́ ṣe nǹkan ogun ni o, bọ́n ṣe rí. Mo wá wò pé torí àwọn èèyàn máa ń sọ pé àwọn Yorùbá ò ní educational system, wọn ò mọ̀ nǹkan kan ṣe, èyìnbó ló gbé ilé wa, èyìnbó ló kọ́ wọn lélẹ̀, èyìnbó. Bàbá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ débi ọfà, wọ́n sọ̀rọ̀ débi ọkọ́ ta fi ń roko, wọ́n sọ̀rọ̀ débi ẹtu, orúkọ ẹtu ìbọn tí wọ́n sọ yẹn mi ò gbọ́ rí. Ṣó yé yín? Ní pé tán fi ṣe ìbọn. Mọ ẹ̀kọ́ wo lọ́n kọ́ tí wọ́n fi dé ibi? Ṣé Yorùbá ní educational system? Báwo làwọn bàbá wa ṣe ń ṣe? Àti wípé èyí tí àwọn West gbé wá fún wa yìí, mo rí wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ sí gan ni, bóyá torí wípé kò sí ìmọ̀ kan náà. Ṣé a lè rí nǹkan? Mo kọ́ tí mo ṣe lo ways ni wípé kí la lè rí kọ́ ní Western education tá lè nu mọ́ Yorùbá education? Kí ni Yorùbá education dá àti nǹkan ló yẹ, èwo ló yẹ gangan gan ká sọ̀rọ̀ nípa, ká fi ìlànà ẹ̀ lélẹ̀ fún àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀hún, èwo ló dá? Ṣé gbogbo ohun mèremère yìí tá a rí yìí, ṣé Western education náà ló gbélẹ̀ àbí wọ́n gbé wọn, àwọn náà mú mọ́ ẹ láti ibì kan? Àti wípé ìlànà wọn ṣó dá fúnlẹ̀? Èmi ò kí ẹ má sọ ọ̀rọ̀ Yorùbá, ẹ̀hún, Áfríkà kò kàn mí, ilẹ̀ Íbò kò sí, kò tí kàn wá báyìí. Tá a bá jọ wà níbi tá a ti jọ máa sọ̀rọ̀, a jọ máa sọ̀rọ̀ bó ṣe kan gbogbo wa. Ṣùgbọ́n kí ni Western education tó ti ṣe sáwùjọ ọmọ Yorùbá? Tá a bá sọ pé ó da, òun ló ṣe kinní kan. Ìyá wa kan send fídíò kan sí mi lénìí, ibi táwọn ọmọ Sanyẹ̀rì tó ń fi accent sọ èyìnbó. Mi ò bá àwọn ẹ máa gbọ́ Yorùbá. Àwọn tẹ bá rí comment ọ̀ọ́ì ọ̀hún kinní kan, mo fẹ́ bímọ. Tá bá rí báwo ẹ máa ṣe mọ̀ pé Sanyẹ̀rì ó ná ọmọ tó wá tó lè speak fluently. Mo wá wò pé ṣé nǹkan ń ṣe, ṣé education yìí, Kíní yẹn ló trigger mi, ìyá wa ló send ẹ̀. Èní ni mo ẹ̀ṣẹ̀, lèmi náà ṣẹ̀ṣẹ̀ wò ó dáadáa. Mo ti rí lórí fẹ́ tẹ́tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n play ẹ fídíò yẹn, ẹ jẹ́ kí n wo message, ẹ jẹ́ kí n máa kọ́kọ́ play ti bàbá wa tí mo ti play rí nígbà kan, kẹ́ ẹ wò pẹ̀lú fídíò tí ìyá wa send, ibi tí ọmọ Sanyẹ̀rì ti ń sọ ọ́n sọ òyìnbó. Mo lè paste link yẹn sórí bí kẹ́ ẹ wá wo comment tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ ní wípé àwọn ọmọ yẹn òótọ́ wọ́n ní education. Ṣó yé yín? Kí là ń pè ní education? Tá bá sọ pé èèyàn wà educate, à ń pé ọ̀jọ̀gbọ́n lẹ́ni yìí, ẹlẹ́ni yìí kàwé. Kí ni à ń pè ní pé èèyàn ka ìwé? Ẹ̀hún bóyá torí pé mi ò kàwé ló jẹ́ kí n máa béèrè béèrè yìí, mi ò ṣó yé yín. Ṣùgbọ́n mo fẹ́ mọ̀ oríṣiríṣi nǹkan tó ronú sí àwọn èèyàn. Tá bá sọ pé eléyìí ó ló kàwé, kí là ń pè ní ka pé èèyàn kàwé? Èèyàn mọ̀ ìwé, ó ka ìwé, ṣó yé, ó mọ ọwọ́ tún sósì, ó mọ bó ṣe lè ṣe nǹkan, ó mọ bó ṣe lè, àti wípé àwọn àpẹẹrẹ wo lẹ máa rí lára èèyàn. Torí àpẹẹrẹ tèmi rí ìgbà tí mo jẹ́ni tó kúrò ní Nàìjíríà, tí mo lọ sórí oríṣiríṣi elédè, tí mo kúrò ní West Africa, mo wá àpẹẹrẹ tí mò ń rí wípé èèyàn kàwé ní ìta, ó yàtọ̀ sí àpẹẹrẹ tí mò ń rí wípé èèyàn kàwé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àpẹẹrẹ yẹn yàtọ̀. Àwọn tó bá ti jáde, àpẹẹrẹ wípé bàbá wa Fágbénga wà ń bí Àbọrúbọyè, tẹ́ ẹ bá dé Italy, àpẹẹrẹ ń pé ẹ̀ka ẹ̀ kẹ́ tó mọ̀ pé èèyàn ka ìwé ní Italy, ń pé eléyìí kàwé ó gboyè, ẹ mi ẹ ṣe báyìí, àbí bóyá ipò tó wà, ẹ mọ̀, ẹ ti mọ ènìyàn délédélé, iṣẹ́ tó ń ṣe, pàápàá jùlọ gbogbo àwọn bíi kẹ́ tó mọ̀ pé èèyàn kàwé gbogbo Europe, ẹ lè mọ̀ bóyá ó fi ara ẹ̀ hàn fún yín, àbí iṣẹ́ tó ń ṣe, àbí ó sọ fún yín pé ibi tóun wà lélẹ̀ lẹ́ẹ̀ fi mọ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò yẹn ká kọ́kọ́ mọ ibi ó kọjú ẹ̀ tó kọjú sọ́dọ̀ àwọn bàbá wa àti ìlànà education. Àwọn èèyàn ṣì ń gbọ́ mi ṣá? Ṣáwọn èèyàn ṣì ń gbọ́ mi? Ọ ẹ má jẹ́ ká ṣe báyìí, ẹ má jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ kí a lọ sọ́dọ̀ àwọn ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ Western education. Ẹ jẹ́ ká mú Western education yẹn. Mo fẹ́ ká kọ́kọ́ mú Western education, ká mọ̀, ká sọ̀rọ̀ lórí ẹ̀. Kí ni àǹfààní Western education láwùjọ ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ó lórí àṣà bíi àbọ̀rú àbọ̀yè o. Ṣáwọn èèyàn ń gbọ́ mi ṣá?
À ń gbọ́ yín, bàbá wa, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Ọmọ yín ni o, bàbá bàbá yín kẹ̀. Ẹ ṣe, ẹ ṣàánú mi o. Ọmọ ọmọ ni mi ṣe bàbá. Ọmọ kékeré pápátá ni mí. So
Àbọ̀yìnbó ṣíṣe o, àkàrà òyìnbó.
ẹ akéyín olórí. Bẹ́ẹ̀ ni.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ kí gbogbo ilé o.
Ẹ kọ́ ẹ̀lẹ́ ìyá wa. Ẹ bá wa dá sí olórí. Western education, kí láǹfààní tó ti dálẹ̀ sáwùjọ ọmọ Yorùbá? Kí làwọn ohun mèremère tá a ti fi ṣe sáwùjọ ọmọ Yorùbá àti lọ́síwájú ti gbé wá? Ṣé lọ síwájú ní àbí fàsẹ́yìn? Àbí báwo lẹ ṣe ń rò wípé òun ló jẹ́ ká tẹ̀síwájú, ká fi ara sí nínú ẹ̀ ní inú Yorùbá Nation tó ń bọ̀ láìpẹ́? Ayé Yorùbá Nation ti wà, àwa la tí ní, mo máa ń ọ̀rọ̀ yẹn máa ń àwa la tí ní àṣẹ lórí ilẹ̀ wa, orí ilẹ̀ wa la wà, Yorùbá Nation wà, ṣùgbọ́n nǹkan àbí nǹkan kan ló jẹ́ ká níṣẹ́ lórí ilẹ̀ wa. Ṣé ẹ fẹ́ bá wa dá sí i? Bàbá wa Ọláyínká Àbọrúbọyè ask Adétutù Sherifat mú kí yín, bàbá Fágbénga, bàbá wa Akin ọmọ Akin, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà.
Okay, ṣé èèyàn fẹ́ sọ̀rọ̀?
Ẹ kálẹ́ o. Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀.
Okay,
Gbogbo àtọ̀ gbogbo
Bàbá Fágbénga mú kí yín. Ó yá, ẹ gbóhùn sókè olórí.
Màá gbìyànjú ní tí mo mọ̀ díẹ̀. Èmi lérò wípé educational system titi wa, bí èmi ṣe rí o, mo rò pé ẹ mọ̀ pé àwọn òyìnbó wọ́n máa ń kọ́yàn ní ìwé náà ká tó gba ẹ̀kọ́ ayé. But ṣùgbọ́n ní titi wa, ọmọ tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́, á lọ sí ọ̀dọ̀ ọ̀gá ẹ̀, á gba tayé, á gba ti ìwé náà. Bó ṣe ń gba méjèèjì, á máa gba méjèèjì pọ̀, á ṣe freedom, á ní iṣẹ́ titi ẹ̀ lọ́wọ́. So, or tó bá jẹ́ pé ó fẹ́ kọ́ nǹkan tó bá fẹ́ kọ́, ọmọ yẹn máa wà níbẹ̀ because wọ́n ń fún ní experience yẹn pẹ̀lú ìwé yẹn.
Ń ṣèwé yẹn nìkan ló ń fún. So àwọn èèyàn lè rò pé oral ni, but èmi believe pé àwọn èèyàn wá, wọ́n máa wá way tó ṣe máa kọ nǹkan torí a máa ń gbàgbé nǹkan. Ó kàn jẹ́ pé way tá a máa fi kọ nǹkan yẹn, ó lè máa wà decimated more often like the West, because wọ́n discover paper ni. So àwọn èèyàn lè lo another means. Ẹ wo orí fancy divination, ṣebí ìyẹ̀pẹ̀ ló fi ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kán tó bẹ̀rẹ̀ sí máa lo ìyẹ̀rẹ̀ osùn, and that's a form of writing because code ni. Ẹ mọ̀ pé tá a bá máa wo odù sí 256, ó pọ̀. Èèyàn mélòó ló mọ 20 tán? Ká má sọ pé 256. Ṣe understand? Bàbá mélòó ló bàbá mélòó bàbá babaláwo mélòó ló mọ̀? Even though tí wọ́n bá ń ṣe ìsọ̀yè gan, àbí mi mọ̀ bóyá ìsọ̀yè ló máa ń pè, tí wọ́n máa ṣe ìsọ̀yè gan, kò lè mo mọ̀ kán máa ń try ṣe àwọn nǹkan kan, but you can't know everything in Ifá. So basically, àwọn that itself, bí wọ́n ṣe sọ, binary information ni and is a form of writing for me, but ó kàn lè má wà more pronounced bí àwọn West ni. Àwọn West, wọ́n depend lórí ìwé. So tí wọ́n bá ti wọ́n á test mental capability èèyàn, wọ́n á wá gbéyàn sí experience. Now, èmi tí mò ń ṣiṣẹ́ ń sìn, mo realize pé in fact kò ń ṣe pé èèyàn mọ̀wé nìkan. A lot of people wọ́n are graduate but wọ́n ò mọ anything because wọn ò ní experience yẹn along with nǹkan tó ń ṣe. So tẹ́ bá máa wo gbogbo ẹ̀ náà ló ní his bad and good side, you understand? And àwọn èèyàn wá ohun tó mọ nǹkan tó ń fẹ́ ṣe. Àwọn èèyàn wá ẹni tó kàn lè wá máa sọ English tó lè ṣe nǹkan tó mọ tí mo ràn irú iṣẹ́ tí mo ṣe, technology nsìn. Nǹkan tó ń wá ní àwọn èèyàn tó lè ṣiṣẹ́ yẹn. Wọn ò wá pé èèyàn sọ English kan tó pọ̀ jù. Tó rán ṣe láìsí pé ẹlòmíì lè ní certificate kó má mọ nǹkan tó ń fẹ́ ṣe. Ṣe understand? So basically, experience also matters. But tẹ́ bá wo àwọn system àwọn Igbo náà tó máa ń ṣe tó máa lọ kó apprenticeship lábẹ́ wọn kó tó gba freedom, ọ̀gá yẹn máa tún fún wọn lówó láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣe pé wọ́n ń kọ́ experience, wọ́n tún ń kọ́ bó ṣe máa ṣe business yẹn níbẹ̀. Ẹ understand? So báwa ṣe máa ń ṣe educational system tèmi rí nìyẹn, kò ṣe pé à ní educational system, but a máa ń fi ẹ̀kọ́ sí pẹ̀lú ìmọ̀ ilé ayé àti ìmọ̀ business yẹn náà. Tó yẹ ni ẹ máa ti ní information nípa business yẹn, á ti mọ, á ti wò, á ti ní experience yẹn. Táwọn yẹn máa fi lọ ṣe IT yẹn, tó máa wá bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́. Ṣe máa many years tí wọ́n ti waste, almost like kí wọ́n tó wà professional in their job, á take wọn bí 30 years. Ọmọ yíyẹ tó bá ń kọ́ ifá ní láti kékeré tó dàgbà, ẹ mọ 25 wọn á ti gbóná, kò ní láti èèyàn ń kọ́ lọ náà, but you know the difference is there. Nǹkan tèmi rí ní ìkíní nìyẹn. Ìkejì, articulation. Àwọn West máa ń try láti wọ́n máa ń try láti articulate, like they try to articulate more intelligence, pé bí èèyàn ṣe wà very intelligent tó. But àwa ń bì báyìí, àwa deal pẹ̀lú consciousness ni. A deal pẹ̀lú consciousness. Èmi máa mú láti ibi Ifá torí èmi mọ more about Ifá than any other thing. But mo rí pé even aṣọ tá à ń wọ̀ gan, ó bá nature mu. Torí okay, kí ni nǹkan tá à ń produce, product wa, nǹkan tá à ń produce táwọn èèyàn tí wọ́n make use of in the society. Gbogbo product wa wà very conscious. It has a very conscious handwriting on it. Our drums, our art, our egungun clothes, even the egungun clothes. Tí bá wò ó gbà mí, wá pé, ah ah, so intricate and very detailed. You try to pick what they're trying to say, but you really never get it. And also, a kì í bẹ́mi ṣe rí ọ̀rọ̀ wa, right? Àwọn èèyàn lè rò pé bóyá oral conversation ni, but ó tún deep ju oral lọ in some certain ways. Torí èmi sìn tí mo ṣe ń kọ́ Ifá, mo understand many many things that àwọn èèyàn lè refer as nǹkan tó gọ̀ or bí àwọn ọmọ nǹkan tó ń sọ, but they know what they're saying really, because àwọn odùfá kan ó carry a lot of information. Kékeré ẹyọ kan báyìí, ẹ máa rò pé bóyá nǹkan kékeré ni, but ẹbọ tẹ máa rú wà ńbẹ̀ nínú odùfá yẹn, wọ́n ti sọ mọ́rọ̀. Ewé tẹ máa lò wà ńbẹ̀, ẹni tẹ máa bọ́ wà ńbẹ̀. So ẹ imagine pé kíyàn kàn sọ nǹkan kékeré, but it has so many things impacting in it. So Our knowledge, our educational system is so rich, like it's very rich. Tá a bá máa wo deeply into it, ọ̀rẹ́ mi kan kọ́ tie and dye, fashion designer ni. So wọ́n á try láti sọ fún mi pé tie and dye títí wá kóun tó lè ṣe ìgbà tóun learn àwọn patterns yẹn, ó wà very very difficult. Kò ń ṣe nǹkan like èmi feel pé a máa ń wo like nǹkan tá a bá ń ṣe, product wa, bóyá nǹkan tá à ń àwọn nǹkan tá à ń ṣe, a máa ń fojú kékeré wò, a máa ń yẹpẹrẹ, but àwọn tó wà ń ta wọ́n rí nǹkan tá à ń ṣe, àwọn dẹ̀ ló ń wá. Bá a ṣe tún polongo ẹ̀ tó, wọ́n ṣàgbé as a collective, torí a máa ń sọ pé okay o, individualism dẹ̀ làwọn people yẹn máa ń play lé lórí. As collective, last time táwọn Yorùbá ṣe nǹkan tó wà prominent, òun ni àwọn bàbá wa, nǹkan tó fi sílẹ̀, òun ló sì wà nínú museum àwọn British yẹn. Kò sí nǹkan táwa ti ṣe tó wà extraordinary. Àwọn egungun wa, àwọn egungun wa festival táwọn èèyàn máa ń wá, àwọn Ọ̀ṣun, ṣé mọ̀ pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ọba, even the traditional kings, it's so different. Nǹkan táwa ń ṣe ń ṣe is not really much of a big deal for me. So basically, nǹkan tèmi kàn máa sọ nìyẹn, the fact that we are conscious about what we are doing, we are not just trying to be intelligent, because intelligence ní limitation títí ẹ̀. Tí wọ́n bá ti ń ro nǹkan, right, ó ti di ideology nìyẹn, kò ń ṣe reality. So consciousness is deeper than intelligence. To be conscious about your environment is very deep. Ẹ jẹ́ ká wo, jẹ́ kí n fún yín ní example kan sìn. Wọ́n sọ̀rọ̀ pé wọ́n fẹ́ rọ òjò, right? Wọ́n fẹ́ achieve, a fẹ́ achieve the same thing, but we are going about it with two different methods, in the sense that àwọn òyìnbó wọ́n máa owó tó máa ná, wọ́n máa ná bí $15 million láti create plane, láti create mi ò lè techniques tó máa lò ńbẹ̀, technology tó máa lò tó máa fi ṣe kinní ẹ̀, 50 million. Àwọn country mẹ́ta ló ti ṣe: US, Saudi Arabia àti I think China. Wọ́n ti try kinní yẹn láti jẹ́ kójò rọ̀ torí wọ́n ní problem pẹ̀lú climate change. Wọ́n wá solution sí ọ̀rọ̀ yẹn. Now, wọ́n $50 million wọ́n láì try láti fi create kinní yẹn. Machine ni wọ́n fẹ́ create láti fi ṣe, but àwa I need machine. A ti study nature to the point that education nìyẹn o, kí èèyàn mọ kinní yẹn pé ah, ìgbà míì tí máa ń wo àwọn kankan, tí máa ń wo àwọn ewé kan tó máa kàn pé ṣé ewé yìí náà fẹ́ lò tó máa ṣe kinní yìí báyìí, like màá doubt it, but over time I realize pé à ń fojú yẹpẹrẹ wo ni, because people are going through the hard way. Ẹ máa imagine pé kí èèyàn fẹ́ lo $50 million láti create technology láti rọ òjò. Gbà tí mo máa ka kinní yẹn, mo lè send ẹ̀ sínú group chat. Wọ́n ní wọ́n máa da, ó ní nǹkan kan tó bá fẹ́ rọ̀ pé environment ó dà pé ó máa wà moisture a bit. So kinní yẹn, wọ́n study kinní yẹn, wọ́n rí i pé nǹkan kan wà tó máa ń wà nínú environment tó pé ó dà pé wọ́n pè ní silver iodine or something. Ó máa wà nínú environment. Kinní yẹn ló máa release tí òjò yẹn máa, tí ó máa fi trigger òjò yẹn tó máa fi rọ̀. Kinní yẹn ló wá fẹ́ try láti dà sínú cloud yẹn so that òjò yẹn máa rọ̀. Three different ways ni wọ́n lè ṣe láti ilẹ̀, torí ilẹ̀ àti cloud wọ́n communicate. So wọ́n máa da kinní yẹn sílẹ̀, ọ̀kan lọ sórí cloud láti dà now, right? Ó dà pé third one, mi ò mọ bó ṣe máa ṣe third one, mi ṣe gbàgbé, but máa send ẹ̀. So ẹ ti rí pé àwọn bàbá wa ò gọ̀ tó fi ń lò nǹkan láti ilẹ̀ pé òjò dẹ̀ máa rọ̀, because communication ni. It's not àwa là ń wò pé bóyá a ní láti lo spaceship láti lọ máa ṣe àwọn kinní yẹn. So ẹ ti rí pé thought process wa wà very different, because nǹkan wà conscious, nǹkan ń lo intelligence. Intelligence ẹ̀kẹ́ ó máa break it down into pieces ni. Ẹ máa wò pé wọ́n fẹ́ study èèyàn, right? Ẹ máa ní láti break it down to the lowest molecule, but èèyàn lélẹ́yìn náà fully, you don't need to break it down to understand a human being. So báwa ṣe ń rí nǹkan ó yàtọ̀ sí báwọn ṣe ń rí nǹkan, and òun ló fuel educational system wa, báwa ṣe ń kọ́ nǹkan, the oral way and also the experiential way. But the Western way does it by written, intelligence, how intelligent you are. But that's not what the Yoruba people think of. Màá dúró bẹ́ẹ̀, so káwọn tó bá fẹ́ sọ̀rọ̀ kan tún fi kún. Ẹ ṣé, mo dúpẹ́.
Àwa gangan ni ká dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀kọ́ tí ẹ kọ́ wa lọ sí iwájú yẹn. Ẹ ṣeun gan. Ta ló tí nìkan tó fẹ́ sọ? Bàbá wa Fágbénga, ìyá wa Adétutù, ṣé ní nǹkan tí ẹ fẹ́ fi kún? Ṣé ní nǹkan tí ẹ fẹ́ fi kún?
Ok, ẹ ṣeun. Ẹ ṣeun gan olórí Àṣàbí fún nǹkan tẹ́ ẹ sọ yẹn. Ẹ ìlànà tí wọ́n fẹ́ àti gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, ìlànà tó fi ń gbé ẹ̀kọ́ yẹn fún àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn gangan ni nǹkan tí ó jẹ́ kí a tó mú gbọ́. Báwo la ṣe lè ṣe ìlànà yẹn? Ẹ sọ̀rọ̀ kan tó dẹ̀ ṣe mí láàánú fún àwọn èèyàn wa. Àwọn èèyàn wa ń blame bàbá wa, ṣùgbọ́n àwọn bàbá wa ni ó jẹ́ kí a máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ayé ìjọ́ tọ̀dọ̀ wọn, ìgbà tó fẹ́ lọ ata, tó máa játa rodo, jálùbọ́sà lóko. Àwọn máa, wọ́n ti ṣe, wọ́n máa gbin àpáta. Àpáta yẹn, wọ́n dẹ̀ máa gbin àpáta yẹn tó jẹ́ wípé wọ́n máa wò pé okay, shape àpáta yìí, okay, ó yẹ wá nǹkan, wọ́n máa fi lọ ata yẹn. Ṣó yé yín? Wọ́n bó ṣe máa gbin àpáta yẹn tó fi máa rí. Tó máa fẹ́ gún iyán, wọ́n máa lọ gé igi, wọ́n á gbẹ́ igi gbẹ́gi gbẹ́gi gbẹ́gi, wọ́n á gún, wọ́n á invent, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gún iyán. Tó máa fẹ́ ro ẹ̀bà, wọ́n á mú igi, igi ló máa fi, wọ́n nídi abọ́, wọ́n wọnú igbó lọ. Igi wo ló lè ṣàbọ̀ fún mi? Wọ́n wò wò, wọ́n wò pé ah, igi igbá lélẹ̀ yìí. Tá a bá mú igbá yẹn, báwo ló ṣe mọ̀? Tá a ṣe, tá a ṣe báyìí, tá a ṣe báyìí, ó máa pẹ́, a lè fi jẹun. Àwọn bàbá wa, àwa là ń jẹyán, àwọn China ló ń ṣe, lọ́wọ́ tí wọ́n ti fi automation tí wa ṣe ń gún iyán. Ṣó yé yín? Gbogbo nǹkan tí à ń ṣe tó jẹ́ wípé àwa gangan ló jẹ́ ká ṣe, àwa ló jẹ́ ká ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, ká wá máa gbé fún wọn pé okay, iyán náà da, ẹ̀yin náà ẹ try iyán. Wọ́n máa fi iyán jẹ noodles ní China, àbí wọ́n máa fi sushi mu gàrí. Ṣùgbọ́n àwọn ló wá ń ṣe fún wa. Débi wípé gan bó tẹ̀ sí ṣe ń worst nísìn, wọ́n ti wá lọ ń gbé gàrí. China máa lọ gbé, ẹ mọ̀ pé ọ̀dọ̀ àwọn Asia yẹn wọ́n sún mọ́ra wọn ju ọ̀dọ̀ wa lọ. Ó dẹ̀ pé wọ́n ní bó ṣe ń gbé pákí wọ China, gàrí China, ẹnìkan sì send the picture gàrí China, made in China gàrí, gàrí made in East, àwọn bíi Bangladesh, Sri Lanka yẹn, tó ń ṣẹ̀ṣẹ̀ ń gbé wá sí ilẹ̀ Nàìjíríà. Ìbéèrè tọ̀dọ̀ mi wọ́n pé kí ni àwọn àǹfààní Western education yìí tó tiẹ̀ ká tiẹ̀ wo gbogbo wa la máa ń pe PhD, la máa ń pe kíní kan, máa sọ University of, kí ni nǹkan tó ti ṣe fún wa? Education ní pé ká wo bí báyà àjọ àwùjọ wa ṣe máa dàgbàsókè, bí nǹkan ṣe máa lọ dáadáa, bí kò ṣe ní sí, ó máa sí, ó máa wà less crime máa wà ní àwùjọ, àwọn inventors wọ́n máa wà, àwọn tó lè rorí, tó lè rò pé wọ́n lè jókòó báyìí, àwọn kan dẹ̀ máa jókòó báyìí, wọ́n dẹ̀ máa lò wọ́n tún pé in the next 50 years nǹkan tó ṣeé ṣe, nǹkan tó bó ṣe máa rí, ṣó yé yín? Wọ́n máa jókòó, wọ́n dẹ̀ máa sọ fún yín. Nǹkan tá a wá ń sọ ń sìn gbogbo wa tá à ń sọ òyìnbó, tá à ń ṣe gbogbo ẹ̀. Kí ni nǹkan tí Western ed ká tẹ̀ tó lọ sí Yorùbá educational system, ṣó yé Western education, kí ni nǹkan tó ṣe fún wa? Bàbá wa ask ẹ gbóhùn sókè.
Ok, ẹ ṣeun. Mo fẹ́ ṣe àlàyé, mo fẹ́ kún àlàyé nǹkan tí arábìnrin tó kọ̀ láti tó sọ lẹ́ẹ̀kan yẹn, tó sọ̀rọ̀ tán yẹn sọ. So lálàkọ́kọ́, nǹkan tá à ń pè ní Western education gan fúnra rẹ̀ kò ń ṣe Western education. Wọ́n mú un láti oríṣiríṣi, láti gbogbo ibi ni. Wọ́n mú ti Arab mọ́, wọ́n mú kí lorúkọ ẹ̀, ti àwọn India mọ́, wọ́n mú ti Asia mọ́. A lè sọ pé wọ́n, nítorí wọn ò kọ́ lákọsílẹ̀ ni, a lè tẹ̀síwájú ká sọ wípé wọ́n mú láti ìmọ̀ ẹ̀kọ́ ní ilẹ̀ Áfríkà náà mọ́. Nítorí àkọsílẹ̀ wà pé nígbà tí ilé ìwé wà ní Egypt àti Mali, Timbuktu, àwọn Europeans máa ń lọ ibẹ̀ láti lọ kọ́ ẹ̀kọ́ nípa ilẹ̀, nípa oríṣiríṣi nǹkan, nípa ìmọ̀ òfin, ìmọ̀ ìgbélé ayé gbádùn àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Now, tá bá wá wò ó, kí ni báwo ni Western education ṣe jẹ́? A lè sọ pé gẹ́gẹ́ bí arábìnrin yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n pín ìmọ̀ sóríṣiríṣi ẹ̀ka. Wọ́n pín ìmọ̀ sóríṣiríṣi ẹ̀ka. Bí àpẹẹrẹ ńsìnyí, tá a bá fẹ́ mọ̀ nípa geology, ẹni yẹn geology nìkan ló máa mọ̀ nípa ẹ̀. Lára geology náà ni ìmọ̀ nípa irin àti nǹkan wíwa irin jáde nínú ilẹ̀ wà. Tá a bá fẹ́ mọ̀ nípa orin kíkọ, à á mú orin kíkọ lọ́tọ̀. Tá a bá fẹ́ mọ̀ nípa ìṣègùn, ìṣègùn wà lọ́tọ̀. Bọ́n ṣe ṣe tiwọn nìyẹn. Ṣùgbọ́n tá a bá fi wé ti ọ̀dọ̀ ilẹ̀ Yorùbá, lákọ̀ọ́kọ́, ìmọ̀ ẹ̀kọ́ ilẹ̀ Yorùbá, ìmọ̀ àtinúdá ti ilẹ̀ Yorùbá ni, kò ń ṣe èyí tí wọ́n fi mú láti oríṣiríṣi ọ̀nà. Àkọ́kọ́. Èkejì, Èyí tí òyìnbó fi pín ìmọ̀ sí oríṣiríṣi ẹ̀ka, tí a bá pè é, a lè ní stratified knowledge. Knowledge is stratified from the Western framework of things. So ẹni bá ń kọ́ physics kò ní kọ́ chemistry. Tá bá wò ó pé ó bó ló jẹ́ pé ó ti ń yàtọ̀ ńsìnyí o, àwọn náà ti ń fi wípé wọ́n ti ń mix ẹ̀ mọ́ra wọn, ẹni biophysics, biochemistry, right? Wọ́n ti ń wò ó pọ̀ pé pínpín ìmọ̀ sí ẹ̀ka kò lè mú wa mọ bí ìmọ̀ ohun ayé ṣe rí, bí ayé ṣe wá, bí gbogbo nǹkan ṣe wà, ìmọ̀ nípa ẹ̀dá àti inú ibi tá à ń gbé tí a mọ̀ sí ilé ayé. So tá a bá mix ẹ̀ papọ̀ bí tọ̀dọ̀ wa, àwọn náà wọ́n ti ń ṣe bẹ́ẹ̀. So tá a bá wò ó bí ti Yorùbá ṣe rí nìyẹn, ìmọ̀ a stratified ìmọ̀, a pín sí ẹ̀ka, ìmọ̀ wọnú ara wọn. Bí àpẹẹrẹ, ẹni bá ń study nípa metallurgy ní ilẹ̀ Yorùbá, ẹ pè ní ẹ máa pè wọ́n ní alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ would be, we can consider them to be metallurgists or àwọn tó ń bọ Ògún. Ògún is a deity of metallurgy and metal works, right? Tẹ́ bá wò ó bẹ́ẹ̀ yẹn, ẹni bá mọ̀ nípa Ògún, bí àpẹẹrẹ, á mọ̀ nípa orin Ògún, èyí tó ń ṣe ìjálá. Á mọ̀, ó lè jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ alágbẹ̀dẹ. Alágbẹ̀dẹ á tún mọ bọ́n ṣe ń bọ Ògún. Alágbẹ̀dẹ á mọ bọ́n ṣe ń kọrin ìjálá. Alágbẹ̀dẹ á mọ àwọn oúnjẹ àti ohun mímu tó bá ti Ògún lọ. Á mọ irú irin tó yẹ ká rọ. Pàápàá jùlọ, á mọ̀ wípé iṣẹ́ yìí o, kò ń ṣe pé táwọn bá ṣe é tán, àwọn máa lọ wá iṣẹ́. Ìyàtọ̀ míì tó tún wà láàárín ìyàtọ̀ tọ̀dọ̀ wa nìyẹn pé knowledge in our own culture is not stratified. Knowledge is holistic. Is holistic. When you learn about metal, you have to learn about the other aspect of the culture surrounding metal, metallurgy. Ìyàtọ̀ àkọ́kọ́ nìyẹn. Ìyàtọ̀ kejì, ìgbà wo lọmọléèwé máa ń bẹ̀rẹ̀ iléèwé? Ní tèdè òyìnbó, ẹ̀kọ́ kò bẹ̀rẹ̀ láti ilé, ó bẹ̀rẹ̀ láti iléèwé. Ṣùgbọ́n ní àṣà Yorùbá, ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọmọ kékeré á bẹ̀rẹ̀ ẹ̀kọ́ nínú ilé bàbá ẹ̀ àti ilé ìyá ẹ̀. Bá mi lọ pọnmi wá, bá mi méléyìí wá, gbọ́kọ́ dání ká lọ sóko, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn àti ewé. Ọmọ kékeré láyé àtijọ́, ọmọ kékeré ó mọ ewé téèyàn máa já láti fi ṣe pé èèyàn ní kí lorúkọ ẹ̀, ó ní jẹ̀díjẹ̀dí bí àpẹẹrẹ ńsìnyí, ó mọ ewé tán máa já. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀kọ́ ilé ni. Ẹ̀kọ́ ń pé o, orí ń fọ́ mi o, inú ń dùn mí o, inú ń ro mí o, kí ni máa lò sí o? Ẹ̀kọ́ àtilé ni. So ẹ̀kọ́ ńlẹ̀ Yorùbá kò bẹ̀rẹ̀ ní bóyá bíi 7, ó bẹ̀rẹ̀ láti ìgbà tán ti bí ọmọ yẹn títí tí ẹni yẹn máa fi kú. Ṣùgbọ́n ní ẹ̀kọ́ ti òyìnbó, a ní ọdún tán fi ń bẹ̀rẹ̀, a ní ọdún tán fi ń parí ẹ̀. Yàtọ̀ síyẹn, ìyàtọ̀ míì ni wípé tíyàn bá lọ sí ilé-ìwé nípasẹ̀ nílànà ti òyìnbó, èèyàn ń lọ sílé ìwé láti lọ gbaṣẹ́ ni. Tó bá ṣiṣẹ́, they are grooming people to become labourers, to become workers in the society. Whereas bí arábìnrin yẹn ṣe sọ lẹ́ẹ̀kan, tíyàn bá ṣe iṣẹ́ tán ní ilẹ̀, tó bá kọ́ṣẹ́ tán lọ́dọ̀ ọ̀gá ẹ̀ nílẹ̀ Yorùbá, tó gba ìyọ̀ǹda tàbí tó gbòmìnira, á lọ dá iṣẹ́ tiẹ̀ lẹ̀ tàbí kó bẹ̀rẹ̀ okòwò tó máa máa dá tàbí kó di olùkọ́ fúnra ẹ̀. Bó ṣe ń di olókòwò yẹn, á tún máa gba àwọn ọmọṣẹ́ tá máa kọ́ wọn. Ìyẹn ò túmọ̀ sí pé nítorí ó di olókòwò, ìyẹn ò túmọ̀ sí pé ẹni yẹn ò tún ṣe olùkọ́. Ó sì ń jẹ́ òun gan sì ń kẹ́kọ̀ọ́ lára wọn, á sì máa padà lọ sọ́dọ̀ ọ̀gá ẹ̀ láti máa lọ béèrè bó tilẹ̀ jẹ́ pé ẹni yẹn ti gba ìyọ̀ǹda. Tẹ́ bá wo ìyàtọ̀ méjèèjì yẹn, á rí i pé, ṣùgbọ́n tá bá wò ó dáadáa ní ibí báyìí ńsìnyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n oníṣẹ́ ọwọ́, a à ka oníṣẹ́ ọwọ́ kún. Ká wá wo nítorí ìyàtọ̀ àti tó wà láàárín ẹ̀kọ́ òyìnbó àti tilẹ̀ wa, ká wá wo kí ni ipa tí ó kó nínú ipa tí ẹ̀kọ́ òyìnbó kó nípa ní àwùjọ wa àti ipa tí ẹ̀kọ́ ìṣẹ̀ǹbáyé wa kó. Bí àpẹẹrẹ, ní ilẹ̀ wa nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò mọ iṣẹ́ ọwọ́, wọn ò mú iṣẹ́ ọwọ́ lókùnkúndùn. Téèyàn ò bá tíì lọ ilé-ìwé kó sòyìnbó bí wèrè, kò tíì, wọn ò tíì gbà pé ẹni yẹn onímọ̀ ni. Bí àpẹẹrẹ ńsìnyí, carpenter, Àwọn èèyàn ti ka carpenter kún ẹni tí ò lọ ilé ìwé, tí ò tàbí mechanic tàbí awakọ̀ tàbí oríṣiríṣi iṣẹ́ ọwọ́. So nípa lílo ojú òyìnbó láti fi máa wo nǹkan tilẹ̀ wa, ó ti kó bá wa tó jẹ́ pé a mú iṣẹ́ ọwọ́ lókùnkúndùn. Tẹ bá dẹ̀ wo ibí báyìí ní ìlú tá a wà yìí, nígbà revolution, there was this revolution that tó ṣẹlẹ̀, I can't remember, that people were going back to kí lorúkọ ẹ̀, technical work, like skilled work, skilled labour. Ṣùgbọ́n nílẹ̀ wa ńsìnyí, a kúnṣẹ́ ọwọ́ lókùnkúndùn. Ẹni bá nítorí ẹ̀ a kì í sanwó fún oníṣẹ́ ọwọ́ dáadáa. Ẹlòmíì ńsìnyí, tán bá ní kó lọ ra àga, kó lọ kan àga lọ́dọ̀ ládàá carpenter, carpenter yẹn máa kan àga yẹn dáadáa tó máa dára, tó máa wù, tó máa dùn ún wò. Ẹni yẹn á sanwó, á san ₦1 fún carpenter. Ṣùgbọ́n tán bá ní àga yìí wọ́n import ẹ̀ látọ̀dọ̀ òyìnbó ni, orí ẹ̀ máa kọ́kọ́ dàrú. Á lọ san ₦100 fún nǹkan tí carpenter ẹ̀gbẹ́ ilé ẹ̀ tó lè ṣe. Kò rán kó san ₦50 fún carpenter yẹn, á san ₦1 nítorí pé wọn ò ka ti iṣẹ́ ọwọ́ kún. Ó dẹ̀ súnmọ́ nítorí pé bí a ṣe ń kọ́ ẹ̀kọ́ ní ọ̀dọ̀ òyìnbó ń pé ilé ìwé, ẹni tí ó bá ti lọ ilé ìwé òun ló ní iye lórí, ẹni tí ò bá ti lọ ilé ìwé kò níye lórí. Nítorí ẹ̀ a lè san owó tó yẹ fún ẹni yẹn. So ó ṣe àkóbá fún wa lọ́nà yẹn. Ọ̀nà kejì, àìníṣẹ́ lọ́wọ́. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, nílẹ̀ adúláwọ̀. Mi ò sọ nípa ilẹ̀ Yorùbá nìkan. Iṣẹ́ ò sí. Kò ṣe pé kò dẹ̀ sí pé iṣẹ́ ò sí. Gbogbo wa la sùn ta kọrí síbì kan náà. Gbogbo wa la fẹ́ di accountant. Báǹkì mélòó ló wà tí gbogbo wa fẹ́ di accountant? Báǹkì mélòó ló wà? Court mélòó ló wà tá fẹ́ di lawyer? Àbí criminal mélòó ló wà tí gbogbo wa fẹ́ di lawyer? Ẹlòmíì tó yẹ kó ṣe carpentry, ó lọ ṣe engineering ní school. Mi ò sọ pé iṣẹ́ iléèwé òyìnbó ò ní àǹfààní tó ṣe, ó ní àǹfààní tó ṣe. Ṣùgbọ́n ní àpẹẹrẹ ńsìnyí, ó ní eré kan tí arákùnrin kan ṣe, mo ti gbàgbé orúkọ ẹ̀, Kúnlé Afọláyan ni. Ó ṣe eré yẹn nípa ọmọ yẹn, òbí ẹ̀ rán lọ sí oníṣẹ́, wọ́n ní kó lọ ṣiṣẹ́ ọwọ́ lásìkò holiday. Nígbà tó ṣiṣẹ́ ọwọ́, ó mú iṣẹ́ ọwọ́ yẹn, òbí ẹ̀ sọ pé ó dáa kí ọmọ níṣẹ́ ọwọ́, kó dẹ̀ mọ̀ nípa ìmọ̀ àtinúdá àti iṣẹ́ ọwọ́. Ṣùgbọ́n òyìnbó, ìmọ̀ àtinúdá ló máa kọ́ yín. Tó bá dẹ̀ kọ́ yín ní ìmọ̀ àtinúdá yẹn náà, kò ní kọ́ yín gẹ́gẹ́ bí ń pé láti lè pèsè iṣẹ́ fún yàn, láti lè wọ́n máa òyìnbó máa kọ́ yín like indoctrination. You get just indoctrinated and regurgitate whatever you've been told in so many instances. There are many cases. Màá fún yín lápẹẹrẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pharmacist wa, tá a bá sọ fún wọn pé àgbo báyìí wà téèyàn lè lò fún nǹkan báyìí, wọ́n á ní, "Ah, dose mélòó ló wà ńbẹ̀?" Nítorí ò sí sínú textbook. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé dosage tóyìnbó gan fún wọn is not final, because òyìnbó máa tògùn fún yín, á sọ wípé oògùn yìí lè pa ẹ́ o, ó ní side effect, death, stroke, bleeding, vomiting, kinní kan. Wọn ò ní complain nìyẹn pé dosage mélòó ni. Ṣùgbọ́n tí alágbo bá sọ fún wọn pé àní dosage, ṣáà ti mu ọtí kọ́ọ̀pù kan lójúmọ́, kò ní sọ pé kọ́ọ̀pù kan tí obìnrin yẹn fún òun dosage ni. And yeah, it doesn't have dosage. That's usually the argument against àwọn eléwé ọmọ tá a lè mọ̀, tá a lè pè ní pharmacist ní ilẹ̀ tiwa, right? That's one of the argument. So ẹ̀kọ́ nípa ìmọ̀ òyìnbó ó ti dí àwọn èèyàn lójú láti ronú gẹ́gẹ́ bí ń pé láti ronú sí gbogbo àǹfààní tó wà nínú àṣà wa àti ìṣe wa. Ó dẹ̀ ti mú àìníṣẹ́ lọ́wọ́ kí ó pọ̀ lórílẹ̀-èdè wa. Nítorí nísìnyìí, mo jó níjẹta, èmi àti ìyàwó mi a lọ sí ọ̀dọ̀ mechanic, a lọ tún mọ́tò ṣe. A dẹ̀ wo owó tá a sọ fún mechanic yẹn, mo dẹ̀ wò ó pé, ah, mechanic kan dẹ̀ wà ní àdúgbò wa tó ń fún ní 1,000 fún iṣẹ́ yìí, táwọn eléyìí ń gba bíi $1,700. Wọ́n dẹ̀ ń fún wọ́n dẹ̀ tẹ́ni tí ọmọ Nàìjíríà kan tó kúrò Nàìjíríà tó bá lọ sí Ṣómólú, á máa tún máa fi ₦2,000 bẹ bàbá Kàmílù ń pé, "À, ẹ ṣáà gbà bẹ́ẹ̀, ẹ gbà bẹ́ẹ̀, 2,000 ṣé kò tó náà ni?" Ṣùgbọ́n tó bá débí, tó bá pe iṣẹ́ yẹn fún ní 2,000, á san, á tún sọ thank you, á tún bá wọn bọwọ́, á tún wà respectful. And tá bá wò ó nípa wípé àwọn ẹ̀kọ́ tá a ti kọ́ náà nípa wípé tíyàn bá ṣe iṣẹ́ ọwọ́, Bí àpẹẹrẹ, iṣẹ́ àgbẹ̀dẹ, iṣẹ́ ọwọ́ ni. Ẹni tó ń ta, tó lọ ń ta èso, iṣẹ́ ọwọ́ ni. Ẹni tó ń rán bàtà, iṣẹ́ ọwọ́ ni. Ṣùgbọ́n nípa wípé a ti gbé pé ìwé ni ṣá, tó bá ṣáà ti ní certificate, ìyẹn túmọ̀ sí wípé o ní ìmọ̀ tó kún tó nìyẹn. Òun ló kó bá wa ní di ìsìn tó jẹ́ pé economic development zero, innovations zero. Arábìnrin yẹn sọ nǹkan kan, sọ nǹkan ní oògùn ìsọ̀yè. Ẹnìkan á ní oògùn ìsọ̀yè yẹn nǹkan dúdú ni. Kí ló ń jẹ́ dúdú? Oògùn ìsọ̀yè, ọ̀pọ̀lọpọ̀ oògùn ló ń tà níbí tán máa ní àwọn tó ní memory loss, tán máa ní kán lo oògùn yìí, tán ní memory issues, tán máa ní okay, ẹ máa lo oògùn yìí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ní tó láròjinlẹ̀, ṣebí nǹkan tó yẹ kó sọ pé kàn rán kó bó tiẹ̀ jẹ́ pé òyìnbó ló ilé ìwé òyìnbó lèèyàn lọ, ó yẹ kéèyàn ní kéèyàn béèrè. Yorùbá náà ló sọ pé tí a bá níná ń jówó lórí omi, ẹ ní ká kó èrú ẹ̀ wá. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, á wá ìdí tí ó fi jẹ́ wípé instead ká máa criticize oògùn ìsọ̀yè, ìbéèrè tó yẹ ká béèrè ni pé kí ló wà nínú oògùn ìsọ̀yè tó fi ń ṣiṣẹ́, tàbí ká béèrè pé ṣé oògùn ìsọ̀yè ń ṣiṣẹ́ àkọ́kọ́. Ẹ̀kejì, kí ló wà tí oògùn ìsọ̀yè máa ń ṣiṣẹ́, kí ló wà nínú oògùn ìsọ̀yè tó fi ń ṣiṣẹ́? Ẹ̀kẹta, kí ni ìyàtọ̀ tàbí nǹkan tí ó fara pẹ́ra nínú oògùn ìsọ̀yè ilẹ̀ Yorùbá àti oògùn táwọn doctor máa ń fúnyàn fún ẹni tó ní memory loss? Ìbéèrè tó yẹ ká béèrè nìyẹn. Ṣùgbọ́n nítorí wọ́n ti fún ẹlòmíì nímọ̀ pé bó o ní certificate o, o gbọ́dọ̀ respect, o gbọ́dọ̀ respect wọn. Wọ́n á wo babaláwo tó fún wọn lóògùn ìsọ̀yè bíi fetish, but doctor tó fún wọn ní oògùn memory loss as a very important person in society that they will value so much, even though oògùn tí doctor fún ẹ, wọ́n á sọ fún ẹ pé ó ní side effect, it can reduce your immunity, it can give you headache. In fact, tó bá jẹ́ obìnrin ní ẹ tó fẹ́ bímọ, it can stop you from having a birth, giving birth. But these stupid people will not even question that. We gladly take this kind of medication, even though there's a lot of side effect nínú oògùn tí wọ́n fi sí tí oògùn òyìnbó fún wọn. Ṣùgbọ́n tó bá jẹ́ babaláwo ló fún wọn bẹ́ẹ̀, wọ́n á ní kàn rántí bí babaláwo tiẹ̀ ní kò ní side effect o, á ní ẹ ṣó ní dosage, dosage mélòó ló wà nínú ewé tẹ́ ẹ fún mi, ṣé ẹ lè ka dosage ẹ̀? And usually that's the argument against traditional medicine most of the time, right? Ẹ má bínú pé mo ń fún òyìnbó mọ́, ara colonization tá a sọ náà nìyẹn. So ẹ jẹ́ n mẹ́nu dúró báyìí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ pọ̀ tí mo lè sọ lórí ọ̀rọ̀ ń pé.
Bàbá, ẹ gbóhùn sókè, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má mẹ́nu dúró tẹ́ bá ń pẹ́ sí ní nǹkan tẹ́ fẹ́ sọ.
So màá mẹ́nu dúró díẹ̀.
Ìdánilẹ́kọ̀ọ́ yẹn ń wọ̀ mí lára.
Màá mẹ́nu dúró díẹ̀ káwọn ẹlòmíín sọ̀rọ̀ nípa àwọn àǹfààní àti yeah.
Ẹ ṣeun. Ní nǹkan tẹ́ sọ wípé àwọn èèyàn wa, ẹ káalẹ́ o, a máa kí yín, a ṣe yín pẹ̀lẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Traditional tó mi ì mọ bó ṣe sọ lórúkọ medicine ni medicine.
Ó dàbí pé babaláwo ló fẹ́ dá sọ̀rọ̀ Ló fẹ́ dá sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, àwọn ló máa sọ̀rọ̀ nísìnyí. Ó sì máa ń wá mi bí èyí wọ́n ti fi òyìnbó fọ́ wa lórí. Medicine is medicine. Kò sí nǹkan tó ń jẹ́ traditional medicine. Oògùn oògùn lògùn jẹ́, oògùn tó ń múyàn lára dá, oògùn tó ń ṣe ó wá lè yàtọ̀. Oògùn tó ń sọ pé nǹkan traditional méjèèjì, ẹnìkan ó dà pé àwọn ṣé àwọn roadside àbí ṣé family kan ló ṣe ló da gbogbo ẹ̀rú báyìí. Ló yẹ yín.
Àkàrà ọ̀gùn, àkàrà ọ̀gùn, ẹ jẹ́ n ṣàwàdà yìí.
Mo gbọ́ yín.
Ọ̀rọ̀ traditional medicine àti orthodox medicine kò yàtọ̀ sí bí pé aṣẹ́wó àti special assistant to the president on special duty táwọn president wa máa ń ní. Aṣẹ́wó, kí ni ìyàtọ̀? Gbogbo wọn náà wọ́n service industry gbogbo wa wà, they have to be respected.
Bẹ́ẹ̀ ni.
So I just want to make that joke.
Ẹ ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ ó yé mi, so yé yín.
Yes.
So mo máa ń tradition medicine gbogbo ẹ oògùn ẹja, eegun ẹja, ṣe bọ́ sọ́n pé inú ẹja lọ́n ti kó òróró ẹja àbí kí lọ́n kó síbẹ̀, ó dáa fún àámu. Tí ẹ̀ dẹ̀ mọ̀ wípé wọ́n ṣe kó òróró ẹja yẹn, tí babaláwo bá mú ẹja yẹn tó yọ, tó fi nǹkan kan ìmọ̀ tó fi kó òróró yẹn kún bẹ̀, tó wá mu, tó sún pé kó gbé mu, ìyẹn kò tí ì gbanú kẹ́míkà kọjá, kò wà coated, kò sí nǹkan kan, wọn ò add nǹkan kan mọ́. Òun nature ni, kò ní side effect, kò ní kinní kan. Ṣùgbọ́n tán bá gbé fún wa, àwa Yorùbá tá a ní mọ̀ yẹn, a máa pariwo, "Ah, babaláwo dé o."
Àwọn babaláwo, ó jẹ́ kó máa gba free salary láì ṣe pé wọ́n ṣe kọ́kọ́ máa keep mọ̀ yẹn, kọ́kọ́ máa gba, kọ́kọ́ máa study, kọ́kọ́ ẹ bóyá ẹ máa study bí Ọ̀rúnmìlà ṣe negotiate kínní, ẹ study bó ṣe mọ kínní, kọ́kọ́ máa ṣe iṣẹ́ yẹn, kọ́kọ́ face ẹ̀. Ìbọn tèmi máa future mi fáwọn babaláwo nìyẹn. Eléyìí babaláwo, ó yá, study technology yìí, ó yá, ẹ kọ́ àwọn onímọ̀ sẹ́yìn, àwọn tó fẹ́ inventor, àwọn tó fẹ́ tó ń pọ́n ní, ẹ kó sẹ́yìn babaláwo yìí, àbí ẹ kó sára ògùn yìí, ó yá, ẹ kọ́ wọn, á kàn máa kọ́ wọn. Ṣó yé yín? Gbogbo ègún tá à ń lò yìí, inú nature náà ti mú. Ẹ máa gbọ́n pa àwọn kinní kan, àwọn divers wọ́n lọ, wọ́n rí species kan, species yẹn dá fún ilé, wọ́n lọ sí ọ̀hún yẹn, wọ́n lọ sórí kinní kan. Irú tí ẹ sọ pé cloud seed yẹn náà, ṣèbí nature náà ni, ṣùgbọ́n wọ́n ti fún ní orúkọ kan òyìnbó, bóyá Latin name, wọ́n dà mọ́ pọ̀ Spanish, wọ́n wá sọ pé òyìnbó ni. Gbogbo ọmọ máa pariwo, á máa fò òyìnbó yẹn. Ṣùgbọ́n tí babaláwo bá sọ pé táwọn bá gbé kinní, táwọn bá mú pọ̀, táwọn bá fún sára ògiri ara kinní tó ń pe ogun ohùn sí pé òjò máa rọ̀, á sọ pé ó wà fetish. So èmi pé ìkan orthodox mi ìfẹ́ kò sí ọ̀nà tó kún mi oògùn òyìnbó àti kékeré, kò sí oògùn òyìnbó, wọ́n sọ di business business, bọ́n ṣe máa fi health care health yín, ìmọ̀ ilé rí owó. Kò ń ṣe pé kò dá pé kán rí owó, ṣó yé yín? Ṣùgbọ́n ẹ máa gbọ́n pé ẹnìkan fẹ́ solve problem, ó ṣe ó vaccine kan, bóyá àìsàn kan ó ń gba ayé kan báyìí, ẹnìkan wá dìde, ah, òun ti rógùn, ẹkùn máa wá, ó wind up dead. Total cure èyìnbó kì í fẹ́. Tẹ bá fi lè ní total cure sí any problem tọ́yẹ̀ pé wọ́n rí owó, báwọn èèyàn ṣe ní problem yẹn, wọ́n rí owó ń bẹ̀. Àwọn tó ń ṣe onímọ̀ ògùn, tó ń ṣe ògùn yẹn, wọn kọ̀ọ̀kan fi anything ló máa fi pa yín, wọ́n máa pa ẹnìyẹn ni. Ọ̀ ní total cure èyìnbó fẹ́ maintain ni, kẹ́ ẹ máa maintain ẹ̀ táyé yín máa fi bàjẹ́, ṣóye, títí tẹ máa fi kú. So ẹ máa lè patronize ògùn yẹn, ṣóye yín? Mo gbọ́ yín.
Ẹ wọ́n chat.
Ẹ gbóhùn sókè.
Mr. Love.
Yes, sir.
Ẹ má bínú jáde, nǹkan á sí mi lọ fún Mr. Laolu ẹ̀hún Láyéwu, ẹ bá wa, ẹ ràn mí lọ́wọ́. Ṣé Láyéwu ni?
Láyẹ̀wú, Láyẹ̀wú, Láolú.
Ya Láyẹ̀wú, ṣé ẹ lè sọ túmọ̀ ẹ̀ fún mi, Láyẹ̀wú yẹn? Mi ì tí ì gbọ́ orúkọ Láyẹ̀wú yẹn rí.
Eléégún ni àwọn tó
Orúkọ yẹn dùn mọ́ mi gan.
Orúkọ eégún kan ló ń jẹ́ bẹ́ẹ̀, eégún àwọn ọlọ́dẹ.
Ọlọ́dẹ ni yín? Ṣé ẹ̀yin ṣọdẹ?
Mi Ọlọ́dẹ ni wá nílé wa, bọ̀ stage name mi ní Láyẹ̀wú yẹn.
Ah, orúkọ yẹn mo Yorùbá yẹn kànkì gidi gan. Òun ni mo ṣe wò ó pé òkè kí ló orúkọ yẹn Láyẹ̀wù, mi ò gbọ́ rí, mi ì dẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀. Mo fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀ ni.
Orúkọ
Ẹ ṣeun gan bàbá. So tí má ti rí ẹ dúró, ẹ má bàbá o, tí má ti rí Láyẹ̀wù ń sìn, ṣé mo ti mọ̀ pé ìdílé ilẹ̀ nìyẹn ti wá, àbí ẹnìyẹn ó lè jẹ́ pé ó wá bóyá ọmọ olúbo ní bàbá?
ọdẹ kan ní. Ilé Ifẹ̀.
Ilé Ifẹ̀. Màá ti mọ̀ pé ṣé eégún yẹn, ṣé Ilé Ifẹ̀ lè àwọn family tó ń gbé eégún yẹn wà nìkan, wípé Láyẹ̀wò yẹn family Ilé Ifẹ̀ nìkan, àbí ó ṣeé ṣe kó yẹn pé wọ́n wà lẹ́kìtì, àbí Láyẹ̀wò wà ní indigenous sí Ilé Ifẹ̀ yẹn?
Ẹ ṣé.
Mo fẹ́ mọ̀ ni o, ẹ má bínú.
Ẹ ṣé. Bẹ́ẹ̀ ni sà. Láyẹ̀wú, gbogbo ibi tí wọ́n bá ti ní ọdẹ, àwọn ògbójú ọdẹ ni eégún yẹn ti lè jáde wá. Eégún yẹn ò dẹ̀ ń ṣe àwọn eégún tó déédéé máa ń jáde bí àwọn eégún tó kù ṣe ń jáde. Ní ìgbà ìwáṣẹ̀ tí ọjọ́ ti lọ díẹ̀ lórí àwọn nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí yìí, tí àwọn ọdẹ yẹn náà kóra wọn jọ, tí ọdẹ bá kú, wọn á ní wọ́n ń sípà ọdẹ. So tán bá sípà ọdẹ, gbogbo oògùn tí ọdẹ yẹn ní, tí wọ́n ọdẹ tó kú yẹn tó ní, tí wọ́n kó lọ sínú igbó, tí wọ́n ṣètùtù, ṣe oríṣiríṣi nǹkan sí lára, ibẹ̀ yẹn ni eégún ní Láyẹ̀wú ti jáde. Ọdẹ eléyìí kú, wọ́n kóògùn ẹ̀ lọ dànù síbẹ̀ yẹn. Ọdẹ tọ̀hún kú, wọ́n kóògùn ẹ̀ lọ dànù síbẹ̀ yẹn. Gbogbo nǹkan yẹn náà wá so pọ̀ tán fi máa ń wá gbégún yẹn jáde pé káwọn máa fi ṣe ìrántí àwọn ọdẹ, akọni ọdẹ tó ti lọ. Ìyẹn ení bí Láyẹ̀wú ṣe dìde nìyẹn. Láyẹ̀wú ò kì í ṣe orúkọ ìdílé kankan. Ìdílé kankan ò kì í jẹ́ Láyẹ̀wú. Ibi tí wọ́n bá ti ń ṣípà ọdẹ ní irú Ìbàdàn sìn, wọ́n ní eégún Láyẹ̀wú. Nínú ìlú kan, Eégún yẹn lè tó méjì mẹ́ta ńbẹ̀. So kò yẹn ò ń ṣe surname mi ná, stage name mi ni Láyẹ̀wú yẹn, orúkọ tó ń pè mí ní iṣẹ́ tíátà.
Ok, bàbá wa, ó yẹ bá wa dáhùn ìbéèrè tí wọ́n sọ.
Ẹ bá wa dáhùn Bẹ́ẹ̀ ṣe yànnàná yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tún ti kọ́ kan mo ẹ̀kọ́ mẹ́kọ̀ọ́ lé ní. Ó yẹ ẹ lọ sí orí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ. Ẹ má bínú pé mo sáré ya yaba.
Ẹ ṣé gan.
Tí má ti rí nǹkan tó fẹ́ rú mi lójú bẹ́ẹ̀ yẹn, mo máa ń wù mí kí n mọ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀ sà. Àwọn daddy, bẹ́ẹ̀ ni, ìmọ̀ ò pin síbì kan sà, àwa náà tún ń kẹ́kọ̀ọ́ náà ni. Ṣẹ rí àkọlé wa talẹ́ yìí, àkọlé tó dáa gidi gan ni, tó dẹ̀ jẹ́ kí á mójútó gidi gan. Àǹfààní tí Western education ṣe fún wa ni mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ̀. Nǹkan tí, to my own knowledge, ó fún wa ní àkọsílẹ̀. Western education fún wa ní àkọsílẹ̀ nílẹ̀ Yorùbá tiwa ńbí. Àǹfààní kan témi rí pé ó ṣe fún wa nìyẹn. Nígbà ayé àwọn bàbá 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 wa, kò wọ́n ní àkọsílẹ̀, wọ́n dẹ̀ tún ní, because nígbà tí ìyá wa olórí ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀ débi Ifá. Ifá ní àkọsílẹ̀, ṣùgbọ́n kò ní àkọpamọ́. Àkọpamọ́ ni nǹkan tí a lè kọ tí ó jẹ́ wípé tá a bá débẹ̀ 100 years, a lè rí nǹkan tá a kọ yẹn láti kà. Mi mọ̀ bóyá network yẹn ń jẹ́ káwọn èèyàn kẹ́ gbọ́ mi sà.
À ń gbádùn yín bàbá, à ń gbádùn yín.
Yes sir. So ṣùgbọ́n ẹ̀kọ́ tòyìnbó, àkọsílẹ̀ ló fún wa wípé nǹkan báyìí tá a mọ̀, tá a ti kọ́, tá a ti mọ̀ sórí, tá a ti gbé sórí, a lè kọ sílẹ̀ tó máa wà ní ìpamọ́. Àti irú èyí táwọn bàbá wa tí mo gba ọ̀rọ̀ lẹ́nu wọn sì ń sọ, ó ń jẹ́ kí àwọn èèyàn wọ́n fi ń mú wa sìn wípé dandan kó o lọ ṣiṣẹ́ ní ilé-iṣẹ́ kan, kí wọ́n bíi pé kí á sọ pé wọ́n múyàn lẹ́rú, torí tó bá ti kàwé, wàá fẹ́ ṣe white collar job ni, wàá fẹ́, ìwọ náà á fẹ́ bẹ́gbẹ́ pé, wàá fẹ́ ṣe accountant, wàá fẹ́ ṣe oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Tó o bá ti kàwé, wọn ò ní fẹ́ wò wípé à, o ò mà kàwé, o ò mà kàwé tolóyìnbó, ṣùgbọ́n o ka ìwé tí oní eléèyàn dúdú, wọn kò sẹ́ni tó fẹ́ gbà ẹ́ síṣẹ́. So ìyẹn ni àǹfààní tèmi rí wípé Western education yẹn fún wa. Ní ọ̀nà kejì sà, àwọn bàbá wa náà ní àkọsílẹ̀, ṣùgbọ́n bí mo ṣe sọ, wọn ò ní àkọpamọ́, because tí èèyàn bá fẹ́ tẹ ifá àbí dá ifá, wọ́n máa ń tẹ ifá bóyá bíi pé ká sọ pé wọ́n fẹ́ fi yẹ̀pẹ̀ tẹ ifá àbí wọ́n fẹ́ fi yẹ̀rì osùn tẹ ifá sójú ọpọ́n ifá àbí síbì kan ńsìn. Gbogbo ìgbà tí olórí ń sọ̀rọ̀, gbogbo bọ́n kíkọ ni ìwé kíkọ tí olóyìnbó, a máa bẹ̀rẹ̀ láti ọwọ́ òsì lọ sọ́wọ́ ọ̀tún ni. À á bẹ̀rẹ̀ látọwọ́ òsì kíkọ ẹ̀, a máa gbọ́wọ́ wa padà lọ sọ́wọ́ ọ̀tún. Tí èèyàn bá fẹ́ tẹ ifá, ó fẹ́ tẹ odù ifá àbí ó fẹ́ tẹ nǹkan kan, ó máa bẹ̀rẹ̀ láti ọwọ́ ọ̀tún lọ sí ọwọ́ òsì ni sà. Gbogbo nǹkan yẹn náà ńgbà yẹn, kò sí ìwé àbí ọgbọ́n orí tó lè sọ fún wa pé ẹ jẹ́ á kọ́ pamọ́. Ìgbà tí ìyá wa olórí sọ̀rọ̀ àti bàbá tí mo gba ọ̀rọ̀ lẹ́nu wọn yìí náà, wọ́n tún sọ̀rọ̀ débi ògùn ìsọ̀yè. Ẹni tó bá ń kọ́fá ńgbà yẹn, wọ́n máa ti ń kọ́ ní ògùn ìsọ̀yè, ó ti máa ń jẹ ògùn ìsọ̀yè. Bí gbogbo odù ifá ṣe jẹ́, bí gbogbo ẹ̀ ṣe jẹ́ 256 ni a rí àwọn babaláwo tí wọ́n mọ̀ ọ́n lórí yánranyánran, tí wọ́n dẹ̀ níbìkan pé méjì. Odù kọ̀ọ̀kan náà tún wá ní 16, 16, 16, 16. Bí gbogbo ẹ̀ ṣe ní 16 yẹn náà ni wọ́n ti jẹ ìsọ̀yè tí wọ́n dẹ̀ lè mọ̀ lórí, wọ́n ń kọ́ sórí ńgbà yẹn ni. Kò sí àkọpamọ́ wípé nǹkan tí wọ́n kọ ní 17 century, wọ́n lè rí ní 20 century. Ṣùgbọ́n gbogbo 17th century yẹn náà, ó dà bí pé ẹ̀kọ́ tolóyìnbó ti ń dé. Àwọn bàbá tí wọ́n wà ńgbà yẹn ti ń rí wípé wọ́n ti mú ink, pen àti ink wá fún wa láti máa fi kan ink, láti máa fi kọ́ ìwé rèé. Wọ́n ti fún wa níwèé tá a lè máa kọ́ sí. So ẹ̀kọ́ wà bí àwọn bàbá wa ṣe sọ, láti kékeré, láti inú ilé ni a ti ń kọ́mọ. Bọ́mọ wa bá jí láàárọ̀, tí ó bá fẹ́ ṣe ẹ káàárọ̀, àá ní kó dọ̀bálẹ̀ ọkùnrin, obìnrin ó yá kúnlẹ̀ kí ìyá ẹ̀, kúnlẹ̀ kí bàbá ẹ̀. Ara ẹ̀kọ́ ni.
Tí a ti ń kọ́ láti inú ilé látìgbà tá a ti wà ní píníṣín ni wọ́n ti ń kọ́ wa níyẹn títí títí dórí wípé a fẹ́ lọ oko, a fẹ́ bí àwọn bàbá wa ṣe sọ́ yẹn, gbọ́kọ́ dání. Tán bá dóko, wọ́n á ní kó dúró, kó máa wò báwọn ṣe ń ṣe é. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tóun náà bá ti ń pọ́dún mélòó kan, wọ́n á ní ó yá, ìwọ náà máa fọwọ́ tù ú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Wọ́n á ṣe ọkọ́ kékeré tiẹ̀ fún un, àbádàá kékeré tiẹ̀ tóun náà lè máa fi ṣe bí àwọn bàbá yẹn ṣe. Ẹ̀kọ́ ni à ń kọ́ gbogbo ẹ̀ láti ìgbà yẹn. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ pé bí irú àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa, because gbogbo nǹkan tá à ń lò pátápátá, bí wọ́n ṣe sọ̀rọ̀ alágbẹ̀dẹ tó kọ́ nípa irin àbẹ́ni tó lọ sí school tó ṣe ẹ̀kọ́ nípa alágbẹ̀dẹ, tó bá dé, tó jẹ́ wípé ó lè fi ṣiṣẹ́ igbá, ó lè fi ṣiṣẹ́ àwo, kó mọ̀ nípa irin, kó mọ̀ nípa Ògún, kó mọ̀ nípa igbá, kó mọ̀ ní gbogbo ẹ̀ náà ni kò ní àkọsílẹ̀ ńgbà yẹn. Gbogbo ẹ̀ ni à ń kọ́, ṣùgbọ́n kò sí àkọsílẹ̀, orí ni wọ́n máa gbé sí. Nígbà yẹn lọ́hùn tí àwọn alágbẹ̀dẹ bá wà, tí wọ́n bá mọ́mọ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ alágbẹ̀dẹ, nǹkan míì wà tó yẹ kó kọ́ sílẹ̀ táwọn òyìnbó yìí dẹ̀ wá tán wá dọ́gbọ́n dọ́gbọ́n fi ìwé gbà á lọ lọ́wọ́ wa, tí àwọn wá gbé lọ sí ẹ̀kọ́ tòyìnbó tiwọn, tí ó wá di n tá a tún lọ ń fi owó kà, fi owó kọ́ lénìí káàkiri bẹ́ẹ̀. Béèyàn bá jẹ́ babaláwo àbó jẹ́ oníṣègùn, ohun gbogbo tá à ń lò pátápátá, inú ilẹ̀ ló ti jáde. Irin, wọ́n máa wú inú ilẹ̀ ni. Ewé àtegbò, inú ilẹ̀ ló ti jáde. Tí wọ́n igi tí òwú, inú ilẹ̀ ló so. Gbogbo nǹkan tá à ń lò pátá, ó ń jáde láti inú ilẹ̀ táwọn òyìnbó tí wọ́n fi ọgbọ́n ìmọ̀ tiwọn tí wọ́n fi ṣe àkóso wípé àwọn lè máa ṣe báyìí. Àwa ti ń lo aṣọ níbí yìí náà kó tó di pé wọ́n dé, wọ́n sọ pé a lè máa ṣe aṣọ yẹn báyìí. Àwọn ìyá wa máa ń hun òwú, wọ́n máa hun òwú, wọ́n máa hun òwú, òwú dẹ̀ máa di aṣọ. Ọgbọ́n ìmọ̀ òye láti ṣé ní ọ̀nà ti olóyìnbó ni wọn ò ní nígbà yẹn. Àwọn nǹkan tí ó dẹ̀ lè tí àwọn ọmọ lè bá láti kọ́ pamọ́ kán débẹ̀ kán bá ni ò sí fún wọn láti sọ pé ẹ jẹ́ á kọ kiní yìí pamọ́. Àwọn oògùn tí àwọn bàbá bàbá ní nígbà yẹn, ọgbọ́n ò sí fún wọn láti kọ́ pamọ́, wọ́n kó sórí ni. Gbogbo ìtọ́jú ara láti kọ́ pamọ́, kò sí ààyè fún wọn, kò sí ìmọ̀ wa ò lọ síbẹ̀ ńgbà yẹn pé kiní yìí a lè kọ́ pamọ́. Okay, kò síwèé tá a fẹ́ fi kọ́ pamọ́, báwo la ṣe lè kọ́ pamọ́? Ìyẹn ló ṣe jẹ́ wípé àwọn bàbá yẹn ń lo ọ̀pọ̀lọpọ̀ ìsọ̀yè. N tán bá fẹ́ mọ̀, wọ́n máa mọ̀ ọ́n lórí ni. Tán bá ní ó yá, ẹ mú ewé eléyìí, ẹ mú egbò eléyìí, ẹ pá pọ̀. Tẹ́ ẹ bá ti pá pọ̀, nǹkan báyìí ló máa fún yín fún ìtọ́jú ara, ẹ lò ó bẹ́ẹ̀. Àti pé àwọn bàbá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé olóyìnbó wọ́n á sọ fún ẹ pé side effect wà nínú oògùn àwọn tí wọ́n tà fún wa, pé okay, oògùn tí èèyàn dúdú tẹ̀ ń sọ wípé kinní ṣó ní dosage, kò ní lóòótọ́. Ṣùgbọ́n àwọn bàbá yẹn ńgbà yẹn, táwọn náà bá ṣe oògùn, bóyá iwin kọ́ wọn lóògùn kan àbí wọ́n lálàá rí, wọ́n kọ́ wọn látojú oorun, wọ́n wá ṣe é, wọ́n máa dán oògùn yẹn wò fúnra ara wọn. Tó bá jẹ́ ìtọ́jú ara ni, tó bá ṣe ṣe lára wọn, bóyá ó gbòdì àbí ó tọ́jú wọn àbí ó nǹkan yẹn, nǹkan tán lò ó fún ó ṣiṣẹ́, wọ́n máa mú, wọ́n ti mú yẹn sórí nìyẹn. Kò sí àkọpamọ́ fún un. Tí wọ́n bá wá fẹ́ fúnyàn nírú oògùn yẹn lára ilé àbí aráàlú tí wọ́n fẹ́ fún un, àwọn ti lò ó, wọ́n ti mọ bó ṣe rí, wọ́n máa sọ fẹ́ni yẹn. Nítorí pé kò sí àkọpamọ́ náà ni ó ṣe ń dàbí ẹni pé àwọn oògùn wa kò ní dosage, nítorí pé àwọn bàbá yẹn ńgbà yẹn, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ. Ẹlòmíì kú pẹ̀lú gbogbo ìsọ̀yè tó ní, gbogbo iṣẹ́ tó kó sórí, ó gbé gbogbo ẹ̀ lọ ni. So kò síbi tán kọ́ sí, kò sí àwọn ọmọ tí wọ́n dé bá tán fẹ́ sọ wípé à dosage ẹ̀ rèé, bàbá tó lò ó ńgbà yẹn tó ṣe é, bó ṣe ṣe wọ́n rèé, bó ṣe gbé àpẹẹrẹ báyìí ló mú wá, ọwọ́ báyìí ló yọ. Àkọpamọ́ ni Yorùbá ò ní. Yorùbá ní ẹ̀kọ́ tó pọ̀ gan, ṣùgbọ́n a ní àkọpamọ́ tá a lè dé lọ́jọ́ iwájú bá. Ẹ jẹ́ kí n dúró báyìí ná sà.
Màá mú ọ̀rọ̀ dosage yẹn wá. Ṣé mo lè dá sọ̀rọ̀ rẹ̀? Mo lè dá sí ọ̀rọ̀ yẹn. Tẹ́lẹ̀mí bá fẹ́ sọ̀rọ̀, màá dúró fẹ́ni yẹn kó sọ̀rọ̀.
Mò ń gbọ́ sà.
Bẹ́ẹ̀ ẹ má bínú kí bàbá wa tí ó lọ. Ọ̀rọ̀ dosage yẹn, a sì máa sọ̀rọ̀ lórí ẹ̀, torí wípé èmi ní pé Yorùbá ní so dosage. A ní dosage dáadáa.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá tó bá gbẹ́ja, wọ́n á fi ẹrẹ ẹja àrọ̀ ṣe nǹkan fún yín. Wọ́n á sọ pé ẹja àrọ̀ kan. Wọ́n ṣe sọ pé kẹ́ lọ kọ́kọ́ kan kẹja àrọ̀.
That's
Dosage nìyẹn.
that's dosage.
Tẹ́ bá sọ pé fẹ́ lògùn jẹ̀dí bàbá, Wọ́n á sọ pé kó lo gàásì kan o, tó bá lo gàásì méjì wàá yàgbẹ́, ó máa ti pọ̀ ju o.
Nǹkan tó fẹ́ sọ nìyẹn. Tàbí igbá kan tàbí kíní
Kí lẹ sọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú.
So dosage.
Bẹ́ẹ̀ ni.
Ask ẹ̀yin handle kinní yẹn, ó yẹ gbóhùn sókè.
So I continue. I agree with you.
Ṣẹ gbọ́?
I agree with you.
No, ẹ gbóhùn sókè, ask. Ẹ̀yin ní mọ̀ nípa ẹ̀ jù mí lọ, ẹ gbóhùn sókè.
So nǹkan tí nǹkan tí mò ń sọ ni pé dosage wà, ṣùgbọ́n some ẹnìkan sọ nǹkan kan, wọ́n ní òyìnbó wọn ní invention, wọ́n kàn dá kí lorúkọ ẹ̀, patent company lọ dálẹ̀ tó máa fi patent ẹ̀, tó máa fi òǹtẹ̀ lù ú pé ìjọba ti gbà á. Ó yé yín. So a ní ẹ má bá wọn, ẹ má yẹ kí wọ́n da ọpọlọ wa rú pé kò sí bàbá Láolú, dosage wà, wọ́n lè má pè ó kàn jẹ́ pé tá a bá wò ó from a practical perspective, ẹni tó ní kí ẹ lo ẹja àrọ̀ kan bí wọ́n ṣe sọ, dosage nìyẹn. Ẹni tó ní kí ẹ lo nǹkan báyìí, dosage nìyẹn.
Mo Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
So nítòótọ́ àkọsílẹ̀ ni kò sí, àkọpamọ́ ni kò sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo gba àlàyé yẹn wọlé dáadáa. Àkọpamọ́ ni kò sí, ṣùgbọ́n àkọsílẹ̀ wà.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ ní ilẹ̀ Yorùbá kí òyìnbó tó dé kò dẹ̀ ń ṣe ìmọ̀ ẹnìkan, kò ń ṣe pé ẹnìkan ẹnìkan ò dá mọ gbogbo nǹkan tán nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Màá fún yín lápẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tèmi wà ní Abẹ́òkúta lọ́ bí mi, Èkó lọ́ bí mi sí, ṣùgbọ́n mo dàgbà sí Abẹ́òkúta lọ́dọ̀ bàbá àgbà. Nígbà kékeré, kéèyàn ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, gbogbo èèyàn ló nǹkan tí mo àpẹẹrẹ ń pé èèyàn, gbogbo èèyàn ló máa ń mọ nǹkan.
Okay sir.
Tí èèyàn bá ní tí èèyàn bá ní inflammation nígbà míì tó máa ń fa bí kára kan tó lè já sí oríṣiríṣi nǹkan, bóyá kéèyàn ní ìṣìnà, kéèyàn ní oríṣiríṣi nǹkan tó lè be result of inflammation.
Bẹ́ẹ̀ ni.
Tẹ bá wò ó, a máa ní kẹ́ gbé lọ sọ́dọ̀ òyìnbó ní ayé ìsìn, ẹni tó jẹ́ pé dókítà gangan gangan àwọn nǹkan tó Kan nígbà wọn tẹ̀ bá tẹ̀ ní kán operate ẹ̀, ṣùgbọ́n kẹ́ tó lo oògùn kan, wọ́n á ní kò sí gbogbo èèyàn, kò ń ṣe gbogbo èèyàn ló mọ oògùn téèyàn lè lò fún inflammation.
Kán operate kán operate ẹ̀.
Ṣùgbọ́n níbi tí èmi dàgbà sí, òrúwọ, kẹ́ bá lè mọ̀, èmi mọ tí ń sọ yìí, mi ò ń ṣàgbàlagbà o, ọmọ kékeré ni mí o, kó ba lè yé yín, I'm 30. Òrúwọ ló máa ní ká lọ já òrúwọ, ewé òrúwọ. Fún àwọn tí wọn bá mọ ewé òrúwọ ní èdè òyìnbó, ewé òrúwọ ló ń pè ní Morinda Lucida. That's the name of the, so Morinda, Morinda, Lucida, Lucdcida. So màá fi sínú chat.
Ẹ ṣeun gan.
Ewé òrúwọ.
Ewé òrúwọ yẹn, bẹ́ẹ̀ ni, ó dẹ̀ pé gbogbo nìṣe gan ni ó máa ń ṣiṣẹ́ fún ibà náà, Ibà pọ́njúpọ́ntọ̀, àbí?
Ewé ewé òrúwọ. Ewé òrúwọ ló máa ní fún inflammation.
Ewé òrúwọ ń ṣiṣẹ́ fún ibà.
I don't know.
Mo ti gbọ́.
Ó tún ń ṣiṣẹ́ fún ibà.
Kó nǹkan tá à ń pè ní ibà nílẹ̀ Yorùbá is a symptom of many things.
Bẹ́ẹ̀.
Nǹkan tá à ń pè ní ibà nílẹ̀ Yorùbá is a symptom of many things.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
So I would just want to say that. But anyways, ewé òrúwọ la máa já. Ìdí tí mo fi dárúkọ nǹkan yẹn ni pé nílẹ̀ Yorùbá, ọgbọ́n kì í ṣe tẹnìkan. Ṣùgbọ́n tó bá wá di wípé nǹkan tó le tó jẹ́ pé gbogbo ọgbọ́n àjùmọ̀lò kò lè ká, wọ́n máa wá ní kẹ́ ẹ gbé lọ sí ọ̀dọ̀ oníṣègùn àbí eléwé ọmọ tó máa mọ̀ ní ewé tí ó ṣe rí mẹ́ẹ̀ ń sìn.
Bẹ́ẹ̀ ni.
There is a space for, there are medicinal plants that you can use for self-medication. Like tórí bá ń fọyàn sí, oníkálukú mọ̀ pé òun lè lo Tylenol. Tó bá jẹ́ Amẹ́ríkà ló wà, ní Nàìjíríà ẹ fẹ́ lo paracetamol àbí Panadol, ẹ nílò doctor fún yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, ṣé a ní ìmọ̀ yìí nípasẹ̀ ìmọ̀ ilẹ̀ Yorùbá? Bóyá kò, ọ̀pọ̀lọpọ̀ wa ò ní. Ibà tí mo mọ̀ pé ẹ̀kọ́ tá a ní, we are illiterate Yorùbás. Many people are illiterate Yorùbás. When people ask me, ṣé ẹnìkan wà literate, I say mm-mm. Because pé ẹnìyẹn lè ka òyìnbó, ìyẹn ò ní pé ó wà literate nínú àṣà ẹ̀. Ó lè kọ Yorùbá lẹ̀ gan, ìyẹn ò túmọ̀ sí pé ó wà literate. So àwọn nǹkan tí àkóbá kan tó kó bá wa nìyẹn pé ọ̀pọ̀lọpọ̀ wa á fi ọkàn sí láti kọ́ nípa àwọn nǹkan tó yẹ ká mọ̀, common common knowledge. I don't know how to say it. Ìmọ̀ gbogbogbò, ìmọ̀ àjùmọ̀lò tí gbogbo wa nǹkan, gbogbo nǹkan tí gbogbo àwọn èèyàn mọ̀ tó yẹ kéèyàn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀. Ìyẹn ni àkóbá tí àwọn kinní yìí kó bá wa.
Òdodo ọ̀rọ̀ lẹ sọ sà. Irú ìsìn báyìí ńsìn, kò sẹ́ni tó ń ṣe gbogbo yẹn mọ́. Wọ́n máa ní ẹ̀sìn yẹn ti kó gbogbo nǹkan yẹn.
Ẹni yẹn ó ti tórí bá ń fọ́yàn tán ní ẹ lọ já ewé tàsán kẹ́ fi gbo iwájú orí, ó máa lọ kíákíá. Wọ́n á ní ẹ rí ìránṣẹ́ Ọlọ́run àbẹ́ ẹ̀ rí.
Tàbí kẹ́ jẹ́ ewé òwú, Ewé òwú, ewé òwú náà wúlò, èèyàn kankan ò mọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Tẹ bá rẹ́ni tórí ń fọ́ tẹ́ ẹ sọ fún un nísìnyí, á ní olóògùn ni o, ó wà fetish. So òdodo ọ̀rọ̀ lọ̀rọ̀ yín sà, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn.
Ìlànà ọ̀nà kejì tí mo tún gbà ń pé bó tilẹ̀ jẹ́ pé ó tún máa ń mú wa ẹ̀kọ́ nípa ìmọ̀ òyìnbó, ó máa ń mú wa misrepresent our own traditional knowledge. Màá fún yín lápẹẹrẹ. Ó ní àwàdà kan tí máa ń ṣe, tí máa ń bèrè ní gbogbo ìgbà. Tí ẹ bá yìnbọn fún òyìnbó tí ò bá ràn, tí ọta yẹn ò wọlé, kí lẹ máa sọ? Ẹ ní technology, àbí? Ṣùgbọ́n kẹ́ mú bàbá Ifá Gbénga wọlé tàbí bàbá Àwíṣẹ, kẹ́ mú wọn wọlé ńsìnyí, kẹ́ wá ní ó yìnbọn fún bàbá Àwíṣẹ, ìbọn ò wọlé o. Kí ni gbogbo èèyàn máa sọ? Ah, bàbá yẹn, àwọn deputy èṣù, olóògùn burúkú.
Olóògùn ni. Olóògùn ni.
But will you say technology? Will you say what if that thing is technology? Bí àpẹẹrẹ. So ìrònú wa ó máa dórí ìrònú wa kodò. Màá fún yín lápẹẹrẹ. Ògún, tá a bá fẹ́ bọ Ògún, kí ló máa ń omi, liquid lubricant wo ló máa ń tẹ̀ síbi Ògún? Epo, àbí? Wọ́n máa ta sórí
Bẹ́ẹ̀ ni. Epo, epo, omi, iyọ̀.
epo, Omi, iyọ̀. Ṣùgbọ́n epo ṣe kókó, àbí? Ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀ kan ní ọ̀jọ̀gbọ́n kan sọ̀rọ̀ kan ní nǹkan
Bẹ́ẹ̀ ni, epo gangan ni.
Rò wọ́n lè bọ Ògún láì ṣe pé wọ́n lepo?
kan ní
Wọ́n máa ń lo epo gan fún Ògún. Ó ṣe pàtàkì nínú nǹkan tí wọ́n fi ń bọ Ògún.
epo epo ṣe pàtàkì. Ó nídìí.
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ wí sà?
Ọ̀jọ̀gbọ́n
Ẹ gbóhùn sókè, bàbá.
Mo ní ó ní ìdí tí gbogbo ẹ fi rí bẹ́ẹ̀.
Bàbá wa ẹ láyẹ̀wò Ẹ má bínú, ask.
Ọ̀jọ̀gbọ́n kan sọ nǹkan ọ̀jọ̀.
Tí ẹnìkan bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin máa bá wa pa gbohùngbohùn yín, torí tí ẹ̀yin náà bá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ máa gbọ́ echo, so ìgbádùn ẹ̀kọ́ yẹn kò ní í ṣe gégé bí ó ṣe yẹ kó ṣe. Ẹ ṣeun gan, bàbá. Ẹ gbóhùn sókè, ask.
Okay, so mo sọ pé epo ṣe kókó nípa nǹkan tá a fi ń bọ Ògún. Ìbéèrè tó yẹ ká béèrè ni pé kí ni ìdí tí epo ṣe kókó nípa bíbọ Ògún?
Kí nìdí?
Tá a bá wo Ògún, Ògún is a deity of metal. Tá a bá ká ní ká gbé ká ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí ìmọ̀ ilé ẹ̀kọ́ tí gbogbo wa lọ ní ìsìn. The God, Ògún is not a god, Ògún is a deity. Tá a bá fẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa, Ògún is a deity. Ògún ó ní olódùn, ó ní ẹni tó lọ ń jábọ̀ fún. Ṣèbí Ògún, Olódùmarè rán Ògún náà wá sí ilé ayé ni. So Ògún is a deity. Tẹ́ bá wò ó, Ògún is a deity of metallurgy, which is metal works. When metals are rotten, what do you use for lubrication? You use oil, right? Ọ̀jọ̀gbọ́n Adégbọlá sọ pé it's not a coincidence ń pé epo tó jẹ́ lubricant òun la fi ń bọ the deity of metallurgy, because when you use oil for any metal works, it make that metal work good again. It doesn't, it saves it from rust and allow that metal to move freely. Now, if you look at that, ṣé àwọn bàbá wa tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé wọn ò gbọ́n lọ́ fi rò pé epo ṣe kókó láti máa fi bọ the deity of metallurgy? They have the sense to think that way. So ìmọ̀ nípa ìwé kò ní jẹ́ ká ronú débẹ̀ yẹn, nítorí ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ wa ní ò mọ̀ ní ó jẹ́ pé the way they look at our own African tradition is based on how it has been attributed to them by Western tradition. Màá fún yín lápẹẹrẹ, there is a field of study which everybody, táwọn èèyàn pọ̀ mọ̀ nípa ẹ̀, tó ń pọ̀ tó mọ̀ nípa ìmọ̀ nípa ewì àti orin ilẹ̀ adúláwọ̀, study of African poetry and tradition and oral tradition. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń sọ nípa yìí, tó máa fẹ́ yànnàná ewì àti orin ilẹ̀ Yorùbá, wọ́n máa ń lo ìlànà òyìnbó. Wọ́n á ní rhyme, there is a AAB pattern. I've read so many articles like that. I feel very pained because nítorí pé ó máa ń dùn mí nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń sọ yìí kò sí ní ewì ilẹ̀ Yorùbá.
Gbogbo ọmọ Yorùbá ló mọ̀ pé ewì ilẹ̀ Yorùbá lákọ̀ọ́kọ́, ohùn la fi ń dá ewì ilẹ̀ Yorùbá mọ̀, which is vocal texture, right? Bí àpẹẹrẹ, ohùn kan wà tí tẹ bá mọ obìnrin tó ń kọrin tá à ń pè ní Tems, bí àpẹẹrẹ, ìdí tóhùn ẹ̀ fi yàtọ̀ ni wípé ó máa ń ṣe kinní kan tó bá ń kọrin, ó máa ń gbọ́n ohùn ẹ̀ rìrì, but tó bá ń gbọ́n ohùn yẹn rìrì, kò kí ń gbọ́n ní gbogbo ìgbà, ó máa gbọ́n díẹ̀díẹ̀, right? In musical terms, they call it vibrato. Ní ilẹ̀ Yorùbá, ìgbọ̀nrìrì ohùn yẹn la fi ń dá ìjálá mọ̀. Now, tá a bá wá ń ṣe ẹ̀kọ́ nípa kíkà, ṣíṣe àlàyé nípa ewì ilẹ̀ Yorùbá, tá a bá ń lo ìlànà òyìnbó, a máa kùnà láti fi àwọn bíi vocal texture yìí hàn, nítorí wípé a fẹ́ máa lo àwọn bíi AAB pattern. À á gbàgbé wípé ìmọ̀ àṣà Yorùbá, ohùn la fi ń dá ewì mọ̀. Nítorí ẹ̀ ni wípé a kì í lo topic láti dá ewì mọ̀. Bí àpẹẹrẹ ńsìnyí, Ògúndáre Fọ́yánmu, ó ka ewì nípa owó orí, ó ka ewì nípa ó sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ohùn ìjálá ló fi gbé jáde. Pàápàá jùlọ àwọn Christian gan àtàwọn ní lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa ń lo ohùn ìjálá láti ṣe kíní church wọn. Báwo la ṣe mọ̀ pé ìjálá ló ń ṣe? Nítorí ohùn tó ń lò ni. Àpẹẹrẹ tí mo mú wá yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń lo the wrong framework nítorí a fẹ́ lo theoretical framework. A máa ń lo wrong framework láti analyse nǹkan tó jẹ́ tiwa nítorí pé a fẹ́ fit in into white framework of thinking, into white framework of culture. So ìyẹn àkóbá kan tí mo mọ̀ pé lílo ìlànà òyìnbó. So mi ò sọ pé kí ẹnìkankan má lọ ilé ìwé o, ṣùgbọ́n tẹ́ bá wà nílé ìwé tàbí iṣẹ́kíṣẹ́ tẹ́ bá ń ṣe, ẹ máa ronú pé ní ilẹ̀ Yorùbá o, ṣé a ní nǹkan báyìí ní ilẹ̀ Yorùbá? Ṣé òfin tí àwọn olóyìnbó ń lò láti fi kọ́ nípa ìmọ̀ tiwọn, ṣé ó lè bá ìmọ̀ ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ adúláwọ̀ mu? Tí ò bá bá a mu, ọ̀nà wo la lè gbà láti fi ṣe ìwádìí nípa àṣà ilẹ̀ wa? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn ìbéèrè yìí lè mú wa lọ síbi tí a ò fẹ́. Bí àpẹẹrẹ, ó lè jẹ́ pé ẹni tí ó fẹ́ràn láti máa tó ń kẹ́kọ̀ọ́ nípa poetry or orin ní ẹni ọ̀hún. Àwọn ìbéèrè yìí lè mú ẹni yẹn lọ sí area of physics that might deal with acoustics láti ṣe ìyànnàná ewì ilẹ̀ Yorùbá. Ó lè mú ẹni yẹn lọ sí area of physiology. And tẹ́ bá ń wò ó, ìlànà báyìí ó ti ń mú ẹni yẹn wọ bí interdisciplinary way of thinking, which is the traditional way Yoruba people would observe things, that knowledge is not stratified, knowledge is holistic. Ṣó yé yín? So èmi máa sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mi ò sọ pé ká pa ìlànà tí òyìnbó gbélẹ̀, ìlànà wọn ní ìwúlò fún wa, ṣùgbọ́n a máa yí padà, a máa fi nǹkan tiwa sínú ẹ̀. Nítorí nǹkan tá à ń pè ní ilé ẹ̀kọ́ òyìnbó yìí gan, wọ́n yá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ látàdọ̀ àwọn Lárúbáwá, wọ́n yá ìmíì látọ̀dọ̀ India, wọ́n yá ọ̀pọ̀lọpọ̀ ní ilẹ̀ adúláwọ̀ gan tó yá látọ̀dọ̀ wa tí wọ́n ń lò di ìsìnyí. So àwa náà a máa fi kún ẹ̀kọ́ tí wọ́n dálẹ̀, a máa fi kún nípa lílo ìmọ̀ àtinúdá ilẹ̀ Yorùbá. Ìyẹn ni pé a máa create synergy instead of, because tá bá ní ká dismantle everything, owó tó máa ná, àwọn wàhálà tó oníkálukú máa ṣe, ó máa mú ìrònú wa yàtọ̀. So mo mọ̀ bí ẹlòmíì ní ọ̀rọ̀ míì, torí it's a very long topic and I don't want to start digressing because I will be giving màá máa fún yín ní oríṣiríṣi àpẹẹrẹ. Ẹ má bínú pé òyìnbó mi pọ̀.
Mo ti fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ ṣe gbohùngbohùn mi lẹ́dá lẹ́yìn wá sọ pé kínní, mo wá sọ pé kí n kúkú ní sùúrù. Èyìnbó yẹn, gbogbo ìdánilẹ́kọ̀ọ́ yẹn kò wá yí fẹ́ yé mi mọ́, torí wípé mi mọ̀ bí mo ṣe máa túmọ̀ ẹ̀. Google wọn dẹ̀ tí gbìyànjú láti gbé Yorùbá tó dángájá sí orí wọn. Tá bá kọ com, kò bó ṣe máa kọ́, kò kí ń yé wa mọ́. Ṣùgbọ́n wọ́n ń gbìyànjú, ẹ̀hún ìgbà ẹ̀hún ìdàgbàsókè máa ń bá nǹkan ní ìgbàkúgbà ni, àbí bí ọjọ́ ṣe máa ń lọ, àbí bí àsìkò ṣe máa ń lọ.
Èmi gan mò ń dúgbà, mò ń gbìyànjú kí ìdàgbàsókè kó bá bí mo ṣe ń sọ Yorùbá mi, kó jẹ́ wípé gbogbo nǹkan tí ń sọ Yorùbá ó máa yé mi yékéyéké. Ẹ ṣeun gan. Ẹ jẹ́ ká wá lọ kí a fi àwọn nǹkan, àbí mo fẹ́ fi orílẹ̀-èdè kan ṣàpẹẹrẹ. Kí n tó fi orílẹ̀-èdè yẹn ṣàpẹẹrẹ, mo fẹ́ play ohùn bàbá. Mo máa ń nífẹ̀ẹ́, mo dìídì save fídíò yìí ni, mo máa save ẹ̀ sínú cloud file mi. Ṣó yé yín? Mi mọ̀ nǹkan tí màá pe cloud file àbí cloud storage ní èdè Yorùbá. Bí bàbá ṣe yànnàná nǹkan kan, mo fẹ́ ká tún gbọ́. Mo ti play audio bàbá lórí bí tí òṣèré, gbajúgbajà òṣèré tíátà àbí director, àwọn tó máa ń, mi mọ̀ bí mo ṣe máa pe director, tí wọ́n lọ béèrè béèrè kan lọ́wọ́ wọn tí wọ́n wá yànnàná. Mo fẹ́ ká gbọ́ kí a wá mú ọ̀rọ̀ yẹn, kí a gbọ́ síwájú, ká wá mú ká yànnàná síwájú. Ẹ ṣeun, mo ti fi ọ̀rọ̀ yẹn sórí bí, so kò ń ṣe wípé a ti gbọ́ rí, a ti gbọ́ rí, ṣùgbọ́n ó ṣe kókó kí a tuntun gbọ́, ká tuntun gbọ́ kó wà. Màá fi síwájú díẹ̀, ibi tí bàbá ti ń sọ̀rọ̀ nípa technology gangan.
Ifá, ọgbọ́n, ìmọ̀ àti òye. Ifá lóhùn Olódùmarè.